Ibo? Ẹ máa wo fíìmù kí la fẹ́ níbí.
Honey, kí ló dé?
Sójú ọtí yìí ni. Why do you touch me with those filthy hands? Ṣé òun yìí pé ẹni tó bá jalè lẹ́ẹ̀kan tó bá dàrán borí, aṣọ olè náà ló ṣì dàbúrà?
Fún mi ní details popsi ẹ̀. A máa bú wọn dì ní. A máa bá wọn wí bí ọmọ kékeré. A máa jẹ́ kó mọ̀ pé ibi tó bá jí orí wọn kì í fi tẹ̀lẹ̀. Mummy, I'm sorry. Ọ̀ ò tí sorry. Wàá sọ, wàá tún rí.
O gbọ́dọ̀ sọ fẹ́ni kankan o. Tí bá lọ gbọ́ pẹ́kẹ́, ayé ẹ ti pẹ̀kẹ́pẹ̀. Ó yà wá padà já gan. Ó yá, ṣe báyìí. Ṣe báyìí.
Wọ́n bí gbọ́ la o. Ó yẹ ká ti jẹ́ ká ti ṣá sí wẹ́wẹ́ àní lóko sí fún un. Máa fi láìlọ́ báàkì ẹ̀.
Tó o bá gbọ́ pé mo wà sitting room, má ṣòpò wá. Tó bá dé wà ń bẹ̀ tí ń bá wá ṣe ni kó o sá sígbó wábì kan gbà wà láìka láì mo fẹ́ ṣàṣẹ ló ṣe. Ìyẹn náà ti dà, àwa náà ṣá ẹ̀mẹ́rẹ̀.
Èmi sì rè nìkan lè bá sọ̀rọ̀.
Pera mi sí rẹ̀.
Tírí sí mi ń kọ́.
Ó ti tì í sí ẹ̀.
Ẹni tí ò bá mọbi tí ẹgbẹ́ ẹ̀ ti là, ẹni yẹn máa sáré kú ni. Lórí ₦200,000 each tí honourable gbélé wa lọ́wọ́, ṣé yẹn la máa jókòó tì? ₦200,000 ó ti di owó ṣíṣì ìṣí lẹ́nu ẹ̀. Ìbọn tá à ń sọ yìí, níbo ló ti rí? Toy gun tí mo rà, òun ni mo fi ṣẹ̀rù bá honourable yín. Which is this one. Shut up. Sit down.
Yeah! Ta ló ṣẹ̀nu lé? Ta ló bínú sí? Ẹ jẹ́ bá yín parí ẹ̀jọ̀. Ọmọ mi ti bínú. Àwa nílé ìkúnlẹ̀ àbíyamọ.
Daddy, will you just shut up?
As a lordship pleases.